Sí ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ìdán Orí Ọ̀dàn nìkan ìyápá bí láti mọ̀ jára wa sí gbéra wa nìjára wa tán bí nǹkan ṣe ń lọ, bó ṣe ń bọ̀ lágbo eré ìdárayá, àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́kan òjọ̀kan, ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìdíje eré orí ọ̀dàn, ábíbílẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi mọ́ àwọn àjá àbálẹ̀ ìròyìn nísànsán látẹsẹ̀ kùkú tẹ ìdọ́nà jíjìn láti kó pé pérépéré. Olúṣọlá Alábí, Ìjọba Sport lórúkọ tèmi jẹ́. Ẹ jẹ́ ń gbé láti Ìbàdàn bí, torí ẹni tó jẹ́ alága fún àjọ tó mójútó ìdíje ẹlẹ́yin lórí kankéré yẹn, table tennis, nípínlẹ̀ Ọ̀yọ́ ní àyín, mò ń sọ nípa Ọ̀mọ̀wé Adésọjí Táyọ̀, ni wọ́n ti dìbò yàn báyìí gẹ́gẹ́ bí ààrẹ fún àjọ tí ó mọ̀ mójútó ìdíje ẹlẹ́yin lórí kankéré nílẹ̀ wa Nàìjíríà yẹn, Nigeria Tennis Federation lápapọ̀, torí ìjẹta ọjọ́ Sátidé ni wọ́n láǹfààní àti dìbò nílùú Àbújá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ọ̀mọ̀wé Adésọjí Táyọ̀ yìí kan náà ló jẹ́ igbákejì ààrẹ, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí wọ́n ti dìbò yẹn gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ ṣàkóso àjọ tó mójútó ìdíje table tennis nílẹ̀ wa Nàìjíríà. Tá a bá ní ká wò ó, àwọn takuntakun Ọ̀mọ̀wé Adésọjí Táyọ̀, òun ni àwọn èèyàn wò pé tọ́ tá a bá ní àyàn gẹ́gẹ́ bí ààrẹ tí ó mọ̀ tukọ̀ àjọ yìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀, torí pé takuntakun rẹ̀ látẹ̀yìnwá ó fi yé wa pé ó ká tó ká tó tó láti tukọ̀ àjọ table tennis nílẹ̀ wa Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ amójú ẹ̀rọ Isaku Tikon, òun ló jẹ́ ààrẹ kó tó di pé Ọ̀mọ̀wé Adésọjí Táyọ̀ kó tó dórí àlééfà. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ètò ìdìbò, ó jẹ́ kó dímọ̀ wípé àwọn ṣetán báyìí láti lo gbogbo agbára, gbogbo ìrírí táwọn ní láti sún àjọ table tennis ilẹ̀ wa Nàìjíríà síwájú àti síwájú sí. Àwa náà à ń kí wọn, à ń dáwọ́ dùnú pẹ̀lú wọn, àwa rọ̀ wọ́n, takuntakun wọn látẹ̀yìnwá kó mọ̀ dúró kàn ṣe bẹ́ẹ̀, kàn mọ̀ tẹ̀síwájú sí. Ìyẹn lọ bẹ́ẹ̀ ní agbọ̀n ti table tennis. Ẹ já mú eléyìí náà ká tún mú sọ, torí ẹni tó ń sojú ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ tá a bá ń sọ nípa àwọn ìdíje tó ti wáyé sẹ́yìn nínú ìdíje ìwọ̀n gbígbé tó ní Gẹ̀ẹ́sì ń pè ní weight lifting, mo ń sọ nípa Lawal Rafiatu Fọláṣadé. Ní báyìí, òun náà ti láǹfààní àti gba àmì silver medal mẹ́ta nínú ìdíje IWF World Championship eléyìí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ní orílẹ̀-èdè Norway. Ṣé kí n mọ́tàn yín, pẹ̀lú takuntakun rẹ̀ tó ṣe lópin ọ̀sẹ̀ lọ́hùn, òun ló fi láǹfààní àti jẹ́ ẹni tí ó jẹ́ ìpele kejì, world number 2 nínú ìdíje ìwọ̀n gbígbé, ìyẹn weight lifting. Lẹ́nu àìpẹ́ yìí náà, àwọn takuntakun rẹ̀ a lè fọ̀rọ̀ sẹ́yìn ara ẹ̀ láti rí ti gbígba àmì gold medals tó lákàkì nínú ìdíje African Games lọ́dún 2019. Bákan náà, lọ́dún 2023, ó tún láǹfààní àti gba gold medal nínú ìdíje 2023 African Games ní Accra, ìyẹn ní Ghana lọ́hùn, tó fi mọ́ ìdíje ti 2022 Commonwealth Game ní Birmingham, ó tún láǹfààní àti gba gold medal ńbẹ̀. Ògbóǹtarìgì ní tá a bá ń sọ nípa àwọn akọ òkúta tíṣẹ́ yé dáadáa nípa ọ̀rọ̀ ìwọ̀n gbígbé, ìyẹn weight lifting. Ó ti gbìyànjú láti ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìdíje tí tó wáyé lẹ́nu àìpẹ́ yìí. Akí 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 kú oríire. Ní báyìí báyìí, Lawal Rafiatu Fọláṣadé, ó ní world number 2 lágbọ̀n tàwọn obìnrin ni o. Tá à ń bá ń sọ nípa ìwọ̀n gbígbé, ẹ rí i pé ẹ̀ ń tí ọkùnrin ṣe, obìnrin náà ń ṣe. Irú obìnrin báyìí, ìwọ̀nba ní agbọ́dọ̀ yájú sí mọ́, kó mọ́ fọwọ́ kan mú yàn sẹ́gbẹ̀ẹ́ kan bí ìgbà tí ìbá mú ọ̀rá àmọ̀là. Ẹni tó jẹ́ world number 2 lágbọ̀n ti ìwọ̀n gbígbé, ó ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Ẹ já tẹ̀síwájú ká tún mú ròyìn nípa àjọ tó mójútó àwọn eléré orí ọ̀dàn wa, ìyẹn mò ń sọ nípa àjọ tó mójútó àwọn eléré orí ọ̀dàn. Nígbà yìí, wọ́n jẹ́ kó dìímọ̀ wípé àwọn ti ṣetán láti mójútó ọ̀rọ̀ nípa àwọn athletes wa, yálà 100 meters ní o, 200 ní o, tó fi dórí àwọn tí wọ́n sá 200 meters hurdle, torí ẹni tó jẹ́ ààrẹ wọn, wọ́n ti jẹ́ kó dìímọ̀ wípé gbogbo ètò báyìí ló ti wà ńlẹ̀ láti ṣe fún ìdíje ti 2026 Commonwealth Game eléyìí tí àwọn tó lọ sójú ìjọba Nàìjíríà tí wọ́n lọ fún. Ẹ̀rí pé lẹ́nu àìpẹ́ nínú ìdíje tí wọ́n lọ, a gbọ́ àwọn ọ̀rọ̀ kan wípé àwọn ohun èlò tá a lè pè ní kit tó yẹ kí wọ́n lò, Wọ́n ló kù díẹ̀ káàtó léyìí tí àwọn kọ̀ọ̀kan nù wọn tí wọ́n fi síta. Àmọ́ ní báyìí, wọ́n ti já mọ̀ wípé àwọn ti ṣetán láti ṣe àtúnṣe, torí ẹni tó jẹ́ ààrẹ fún àjọ yìí, mò ń sọ nípa Ọ̀gbẹ́ni Okowa, ó ní gbogbo nǹkan ló ti wà létò láti ṣe. Ó ní bẹ́ẹ̀ àwọn ti mọ ibi tí akùdé ti dé bá wọn, àwọn mọ táwọn ṣe tó kù díẹ̀ káàtó nínú ìdíje tó wáyé lẹ́nu àìpẹ́ yìí, ìyẹn Tokyo Olympics. Wọ́n ní ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ìdíje ti Commonwealth tọdún tí ń bọ̀, àwọn ó gbìyànjú láti ṣe àtúnṣe. Wọ́n wá gbóríyìn fún àwọn tí wọ́n ti láǹfààní àti mọ̀ ṣojú wa bọ̀ láwọn bíi Favour Ofili, Tóbilọ́ba Amusan, Udodi Onwuzurike, tó fi dórí Ezekiel Nathaniel, Sunday Israel Okon àti Chukwuebuka Enekwechi. Wọ́n láwọn tí tẹ̀ ń wò yìí, wọ́n ti gbìyànjú fún wa, àmọ́ nínú ìdíje ti Commonwealth tó ń bọ̀ láìpẹ́ yìí, àwọn ò rí dájú wípé gbogbo nǹkan bá fẹ́ làwọn ò fún wọn, torí pé àwọn ti ní ìbáṣepọ̀ tó lọ́rìn dáadáa pẹ̀lú àwọn iléeṣẹ́ kan tí wọ́n ó ṣe ìkúnlọ́wọ́ fún wọn láti jẹ́ kí gbogbo ètò kó lè tò dáadáa. Lágbọ́n ti eré orí ọ̀dàn mo jábọ̀, ẹ jábọ̀ sí agbọ́n ti ìdíje aláfigigbẹ́yìn lórí koríko ẹ̀ka míì, ìyẹn tó jẹ́ hockey, torí àwọn ikọ̀ tí ó mọ̀ sójú ilẹ̀ wa Nàìjíríà nínú ìdíje ti hockey fún ìdíje ti 2025 African Cup of Nations eléyìí tí ó máa wáyé ní Egypt, ní Ismailia ní Egypt lọ́hùn. Wọ́n ní ọ̀la òde yìí tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ ni wọ́n mọ̀ láǹfààní àti mọ̀ tẹkọ̀ létí kúrò nílùú wa Nàìjíríà lọ sí Egypt fún ìdíje tí ó wáyé láàrin ọjọ́ 11 sí ọjọ́ 18 oṣù yìí bákan náà. Títí di àsìkò yìí, àjọ tó mójútó ìdíje hockey nílẹ̀ wa Nàìjíríà, wọn ò tí ì fowókọ àwọn tí ó ṣojú wa léde, àmọ́ kílẹ̀ òní ó tó ṣú, àwa náà à ń fojú sọ́nà fún orúkọ àwọn tí wọ́n ṣojú wa láti mọ̀ bí nǹkan ó ṣe lọ lágbọ̀n ti hockey. Lágbọ̀n tọkùnrin àti tóbìnrin ni wọ́n láǹfààní àti forúkọ wọn síta. Ẹjá súnmọ́ nítorí pé ọwọ́ aago ó ń lọ bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹjá lọ sínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, torí nípínlẹ̀ Kwara lọ́hùn nǹkan yan ikọ̀ Kwara United lánàá, wọ́n fọrùn rọ́ torí ikọ̀ ti Abia Warriors, wọ́n nà wọ́n ní àmì ayò kan dondo nílé wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú àkó yìí, wọ́n ti fún olùkọ́ni wọn, ìyẹn Túndé Sanni, ní gbèdéke ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta pé ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta yìí, tó o bá ti láǹfààní àti jáwé olúborí ó kéré tán méjì ńbẹ̀, ọmọ lọlé ni. Àgbọn bẹ́ẹ̀, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tàná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ sí júwèlé fún olùkọ́ni ikọ̀ ti Kwara United. Mo ń sọ nípa coach Túndé Sanni, wọ́n ti fọwọ́ sí júwèlé fún. Àmọ́ ní báyìí, a ti ń gbọ́ wípé olùkọ́ni gbà kan rí nínú ikọ̀ ti Shooting Stars, Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀ di Oracle, ló ṣeé ṣe báyìí kó gbàṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ ti Kwara United. Àmọ́ ní báyìí báyìí, wọ́n ti fi ọwọ́ òsì júwèé lé fún olùkọ́ni Kwara United, ìyẹn Túndé Sanni. Ẹjá máa ṣe bẹ́ẹ̀ kádòdì kejì lọ́hùn-ún gbà bá dé, a máa darapọ̀ mọ́ Ọ̀gbẹ́ni Muftau Adéwálé láti ṣe àtúpalẹ̀ ìdíje hockey, àwọn ìtẹ̀síwájú tó ń dé bá ìdíje ti hockey, abibili àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mú kí yín ẹ kú kalẹ̀, ìdán orí ọ̀dàn lẹ́ ń wò, mò ń bọ̀.
The Spanish racing driver alongside Sarah Price, the American. Lucas, though, will be kicking them off. Into the milling area then now is Lucas Ordonez, the 40-year-old, always a smile on his face, always has time to chat and share his love of the E1 series, as well as some of his racing memories as well. Sarah watching on has a perfect position. The action will begin in just over 1 minute from now. But Lucas, I mean, he's done pretty much everything. The Le Mans 24 Hours, the Blancpain Endurance Series, the Nürburgring 24 Hours, he's raced in the Spa 24 Hours, you name it, and he's done it in terms of endurance racing for cars, and a pretty handy peddler here as well in E1. Westbrook, of course, is the name of Will Smith's Los Angeles-based production company, hence the name. Easy to spot their race bird in red. As Sam Coleman watches on here from the 12th story balcony of the Black Diamond Hotel here in Lagos. On Victoria Island, he can see the lagoon with all of the race birds getting ready to go, including his teammate here from Finland, Emma Kimiläinen, who, as we said before, certainly wanted to do go-karting when she was younger, and it looks as though Emma will be away first for her qualifying time trial here.
Anything between 1 and 3 laps. They'll always aim for the 3. I think she might have actually gone a little bit too soon there because the countdown is still on 10 seconds.
Brazil on your inside, move left, move left, move left, move left. Go, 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 please, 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 please.
Okay, go now, but Emma has clearly lost momentum and Brazil are going to come up charging through with Timmy Hansen, who's back in action. So hello again to you, Timmy, the 33-year-old from Sweden who missed Monaco because he was racing in the World Rallycross Championship in Hungary, and incidentally a champion himself back in 2019, but a bit of confusion already, Shelley, we're barely underway.
Well, it looks like they're racing now, so quite honestly, these laps really are both a complete waste of time because this isn't about racing, this is about doing the fastest lap. So Team Brady are now in dirty water behind, which is just kind of useless. So I'm not sure if she's actually pulling off now and deciding to abort that lap, which is definitely the best thing to do because complete waste of time if you're trying to do a qualifying lap as with traffic.
Looks like it. Well, we heard the radio, didn't we? It was either a miscommunication from the team or
We tried. The good thing is that the fastest lap last session was not the first lap, so still to play for.
Emma went too soon, but indeed, still to play for, guys and girls at Brady, but not exactly what they wanted for the championship leaders. They have a 1-point advantage at the moment over Rapha as Timmy Hansen comes shooting along for Brazil. He's used all of his boost. He's backing out of that now because he's crossed the line on a 1:07.0, so not a bad first run at all then for Marcelo Claure's Team Brazil, although I say that, their facial expressions aren't really backing up what I thought. They obviously know they can go quicker than that. Westbrook, by the looks of things, will be next with Lucas Ordonez. And you can see it's a relatively straightforward layout. If you were with us for the Lago Maggiore GP earlier on in the season, we had very much a triangular layout there of left, right, left, right, left, all the way back to the start line. This is very much an oval configuration here, so it should balance things out. You saw that Lucas was on the boost there. The green bar on the graphic was decreasing. That then resets. So more or less, if you use, let's say, 3 seconds of boost, it'll take double that time to reset and get it back again as he comes up to the boys, the smart marks matching the colour of his race bird through turn one, heading back now down towards the second part of the lap with the Black Diamond Hotel off to his left. That's the Lagos Island in the background, and then Banana Island just a little bit further up here within this huge lagoon in the south of Nigeria. So Shelley, it looks as though he's using all of the boost. The boost has gone now, so we'll have to get off the button and let that recharge. But that makes perfect sense because he's coming up to the left-hander. Let's see what he can do. There's Sarah Price watching on, very close to the water's edge. You can see those who were already in the first group on the left-hand side of your screen. And this is all now combining the standing. So this is where we're going to have the times all combining for the first time to see who's mixing it with the five who went initially.
After this lap, we'll be returning to the milling area. Return to the milling area. That lap, that was good. That was a good lap, buddy. That was a 1:04.265. A 1:04.265. That was a quick lap. So that puts us in first place currently. Second is Brazil with a 1:07. Nice one.
Sarah looks pleased.
Yeah.
She looks pleased. And Lucas seemed to shake his head a bit, as if to say, oh, you know, I'm in the lead, but it's still not good enough. Maybe he thinks he's got more.
Guy Barron, incidentally, is not here this weekend with Westbrook Racing. He's busy down in the south of France with another event. But you heard Phil Allen there, I believe, on the radio, one of the team principals, and very pleased with the fastest time we've seen so far, even quicker rather than what Danny Kloss did in the first session. So Danny Kloss did a 1:04.6, and now we've had a 1:04.2. So that's a big chunk already, isn't it? Early doors in the weekend, 4 tenths quicker. Blue Rising in the meantime with John Peters aborted their first run, so a bit of a mess for Brady and Blue Rising. Certainly Westbrook in Brazil got away cleanly. Let's see what Emma can do this time, Shelley. She went a little bit too soon, had to get off the throttle, lost time, the team watching on. On board now with Emma, and it's just not looking overly comfortable at all. I know she's all over the place. This is a struggle so far.
Yeah, that certainly did. And you could even hear her there struggling. I'm not quite sure what is going on there, but she is... It's very off-putting when you're...
Fọ́nrán bí nǹkan ṣe lọ tá a bá ń sọ nípa ìdíje aláfẹ́ ọkọ̀ ojú omi sáré eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkó lópin ọ̀sẹ̀, kò tí ì ṣẹlẹ̀ rí lẹ́kùn Áfíríkà torí ó ṣẹlẹ̀ láwọn àwọn orílẹ̀-èdè míì, àmọ́ ní báyìí báyìí ìgbà àkọ́kọ́ leléyìí eléyìí tí ó ṣẹlẹ̀ lẹ́kùn Áfíríkà, ó tún wá jẹ́ pé ìpínlẹ̀ Èkó ló ti wáyé nílẹ̀ wa Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó fún Agbátẹrù wọ́n ti tẹ́wọ́ gba ìdíje aláfọkọ̀ ojú omi sáré lórí omi, a lè pè ní Formula One orí omi, àmọ́ pé Formula One orí ilẹ̀ ni, àmọ́ tẹ́lẹ̀ torí omi ni. Àmọ́ ikọ̀ Brazil, team Brazil ni wọ́n láǹfààní àti gbégbá orókè lópin ọ̀sẹ̀ nínú ìdíje yìí. Kí máa fi lè máa kí àlejò mi káàbọ̀, ká tún máa lọ sí agbọn ìdíje líìgì àgbọ̀jẹ̀ ilẹ̀ wa Nàìjíríà. Mo ń sọ nípa Nàìjíríà Premier Football League, torí àlejò mi lórí ètò fún tòní, ògbóǹtarìgì akòkúta agbábọ́ọ̀lù ni wọ́n àti lọ́bẹ̀rún à ń bọ̀. Ẹ já lọ sínú ìdíje tó wáyé lópin ọ̀sẹ̀. Nínú ìdíje ti Nigeria Premier Football League, El-Kanemi Warriors wọ́n fìyà jẹ ikọ̀ ti Kano Pillars pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà, Nasarawa United wọ́n ti láǹfààní àti gòkè téńté tábìlì ìdíje pẹ̀lú bí wọ́n ṣe fi àmì ayò kan dondo pa ikọ̀ Bendel Insurance lẹ́kún ní pápá ìṣeré Samuel Ogbemudia Stadium ní ọjọ́ Sátidé ní ìpínlẹ̀ Ẹdó lọ́hùn. Bákan náà ẹ̀wẹ̀, Rivers United àti ikọ̀ ti Katsina United, ìfẹsẹ̀wọnsẹ̀ wọn wọ́n ti sún síwájú. Abia Warriors ń lọ ikọ̀ ti Kwara United mọ́lé. Mùsọ́lẹ̀ kan ló fa sábàbí tán ìfọwọ́sí júwèlé fún olùkọ́ni wọn, ìyẹn Túndé Sanni, tó jẹ́ pé lẹ́nu àìpẹ́ yìí, olùkọ́ni gbà kan rí fún ikọ̀ Shooting Stars, Olúyọ̀lé Warriors, Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀ ló ṣeé ṣe báyìí, ló ṣeé ṣe ni o kí wọ́n kéde nísànsán gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ ti Kwara United. Àmọ́ lánàá, díẹ̀ ló kù kí nǹkan yí pọ̀, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọpẹ́lọpẹ́ Ismaila Ayọ̀délé, ògbóǹtarìgì agbábọ́ọ̀lù tí ṣe yí dáadáa, tí ń jágò bí Ramon Jágò nínú ikọ̀ ti Shooting Stars, torí pé ní 90 ìfẹsẹ̀wọnsẹ̀, 90 minutes lánàá lábala àfikún ló láǹfààní àti lo gbogbo agbára, gbogbo ipá tọ́lọ́run bá mi fún, ló fi orí gbé bọ́ọ̀lù wọnú àwọn fún Olúyọ̀lé Warriors lánàá tán yìí fi àmì ayò kan dondo na ikọ̀ ti Plateau. Bí bẹ́ẹ̀ kọ́ ni, ọ̀mì ayò òdòdó ní Shooting Stars àti ikọ̀ ti Plateau United náà bá gbá lọ lánàá. Lánàá yìí kan náà, Warri Wolves wọ́n fìyà jẹ ikọ̀ ti Barau FC mọ́lé wọn. Niger Tornadoes àti Kun Khalifat, ọ̀mì ayò kọ̀ọ̀kan ni wọ́n jọ ta. Enyimba àti ikọ̀ ti Rivers United wọ́n ta ọ̀mì ayò òdòdó, bó ṣe jẹ́ pé òjò tó rọ̀ ní abálànà ó dáwọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà dúró, wọ́n mọ̀ tẹ̀síwájú tó bá di lónìí. Bayelsa United àti Ìkòròdú City, àwọn náà wọ́n tún ta ọ̀mì ayò kọ̀ọ̀kan. Tó bá dago 4 òní, ikọ̀ ti Remo Stars àti Wikki Tourists wọ́n mọ̀ wọ̀yá àjà ní pápá ìṣeré MKO Sport Arena tí ń bẹ ní Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lọ́hùn. Lórí tábìlì ìdíje líìgì àgbà ọ̀jẹ̀lẹ̀wà Nàìjíríà, Nasarawa ń bẹ lókè téńté o, wọ́n dó te pọ́n síbẹ̀ ní pẹ̀lú 16 points. Enyimba ń tẹ̀lé wọn nípò kejì pẹ̀lú 13 points. Abia Warriors wà nípò kẹta pẹ̀lú 12 points. Rivers United wà ní ipò kẹrin, 12 points bákan náà. Shooting Stars sílẹ̀ Ìbàdàn wà ní ipò karùn-ún pẹ̀lú 11 points. El-Kanemi Warriors wọ́n wà nípò kẹfà pẹ̀lú 11 points. Niger Tornadoes ipò keje pẹ̀lú 10 points. Eléyìí ẹ jẹ́ ń dá dúró ná, ká máa fi eléyìí mọ́ tanná gbé kámẹ́rà sójú àlejò mi. Ta ni mò ń sọ nípa ẹ̀? Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Shooting Stars ilẹ̀ Ìbàdàn, Kamar Adégòkè, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Ìṣáná, ó ní àlejò wa lórí ètò fún tòní. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ ti Nasarawa United, àmọ́ ní báyìí báyìí tó jẹ́ pé inú ikọ̀ ti Shooting Stars ilẹ̀ wa nìbàdàn bí ní Kamardeen Adégòkè Ìṣáná ni wọ́n ti ń ṣe dáadáa. Mú kí yín ẹ kú ojúmọ́, ọ̀gbẹ́ni Kamar.
Ẹ káàárọ̀, ìjọba sport.
Ṣàlàáfíà ńlá bá yín?
Àdúpẹ́ o.
Gbogbo nǹkan ṣe ń lọ.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Tó tábánáwò ní mímí méjì mẹ́ta, ẹ ti gbá bọ́ọ̀lù fún àwọn ikọ̀ tó jẹ́ pé ó pọ̀ díẹ̀ nínú ìdíje líìgì wa nílẹ̀ wa Nàìjíríà, àmọ́ lẹ́nu àìpẹ́ nígbà tí ìjọba tuntun dórí àlééfà nínú ikọ̀ Shooting Stars, arójú yín lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣàfihàn tó ní Gẹ̀ẹ́sì ń pè ní unveiling, lára àwọn tí ó jẹ́ pé wọ́n yìí fojú rí àwọn kán mọ́ mi àwọn lára àwọn lẹ́wà. Góòlù yín àkọ́kọ́ fún Shooting Stars ó wáyé against Warri Wolves nílé wọn. Ẹ ti ń jẹ 1-0 tẹ́lẹ̀, ẹ ń jẹ, ẹ ń mú mi sí i. Gbà tó yá tán gbé ń wọlé, ara kan yín pé àtọ́ ilé máa wòran kán máa ná tí mi báyìí. Ẹ wá jà pìtìpìtìpìtì, ẹ gbá kan wọlé tó di 1-1, kó tó wá di pé agbábọ́ọ̀lù mi náà ó tún wá fi kan sí, ó di 2-1. Nígbà tẹ góò tán, ẹ bọ́ sọ́ọ̀lẹ̀, wọ́n lè gba káàdì sọ́ra rẹ. Ẹ já kó ìrìn àjò yín látẹ̀yìnwá kẹ́ tó dé Shooting Stars.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí mo dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n fẹ́ débì báyìí, millions of people tó fẹ́ débì báyìí tí wọ́n ráyè débẹ̀.
Ó ṣẹlẹ̀ pé ìgbà tí mo bẹ̀rẹ̀, mo ní ẹ̀gbọ́n kan, so kò fọwọ́ sí pé kí n ṣáà lọ sí school, kí n lọ sí school ni. So mo ṣáà ní láti lọ sí ilé ìwé. So mo ṣe parí ilé ìwé gíga, mo ṣe bẹ̀rẹ̀ padà níbi ọdún 2022 ni mo ṣe bẹ̀rẹ̀ padà. Ọlọ́run dẹ̀ ṣe, mo ṣe bẹ̀rẹ̀ náà ni mo ní àǹfààní àti lọ sí ìlú òyìnbó, ìyẹn ní Spain.
Ẹ ti lòkè òkun báyìí?
Bẹ́ẹ̀ ni, ìyẹn ní Spain. Ibẹ̀ mo ti lọ play, mo ti play fún bí oṣù bí 7.
Ikọ̀ wo lẹ gbá fún gbà náà?
Zamora, mo play fún Zamora àti Villafranca.
Zamora FC.
Zamora FC.
Àwọn tíìmù Rónkẹ́ Gíwá nù.
Bẹ́ẹ̀ ni, ní Spain àti Villafranca, kó tó di pé mo ṣèṣe. So ìṣeléṣe ẹ ló jẹ́ kí n padà wá sílé. So mo tún ní láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ padà láti ilẹ̀. So mo wá play fún Ìgbàjọ.
United.
Ìgbàjọ United, bẹ́ẹ̀ ni, lọ́ṣun. Bí ìṣeléṣe mi bó ṣe ń ṣe tó ń padà, mo wá ní pé kí n fi ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Ibẹ̀ yẹn náà mo gbá ìdíje kan tó ń pè ní NLO 1.
NLO 1.
Ibẹ̀ ni mo tún ti jẹ́ goal scorer gbogbo Nàìjíríà.
Kásá.
So ibẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fẹ́ mi láti ìgbà yẹn. So Ọlọ́run ṣàtúnṣe, mo pàdé ẹnìkan, mo tún lọ South Africa. So mo tún ṣe dé South Africa yẹn náà, ó ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ owó àti tíìmù yẹn kò wọ̀. Mo tún padà wálé. So mo tiẹ̀ ṣe wálé ẹ̀, mo tiẹ̀ rò pé òkè o, kí n wulẹ̀ fèsì, kí n gbájúmọ́ ìwé mi, kí n fi bọ́ọ̀lù lẹ̀. Ọlọ́run dẹ̀ tún ṣe bí Nasarawa ṣe pè mí nìyẹn.
Bí mo bọ̀.
Kí n tún máa bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ kóòtù Nasarawa, Kabiru Dogo, òun ló pè mí nígbà yẹn.
Nígbà náà.
Nígbà náà tí mo ṣáà tún fi lọ sí ibi bẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe kí season tó parí, mo ní àǹfààní torí ìpè half season ni mo join wọn. Ọlọ́run dẹ̀ ṣe kí season tó parí, mo ní àǹfààní àti gbá bọ́ọ̀lù wọlé ní ẹ̀márùn.
Ẹ ti ní àkọọ́lẹ̀ góò márùn.
Ẹ̀márùn. So ìgbà tí mo ṣáà tún yẹn season tán. Season tán, so àṣà wà nílé, àtún múra pé Àtúnṣe wẹ́rẹ́wẹ́rẹ́ pé òkè òkun, òkè òkun.
Àtúnṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ìgbà tọ́lọ̀ dẹ̀ tún ní òkè òkun ò tún ṣe mọ́, so la tún fi ní pé ká tún bẹ̀rẹ̀ ní Shooting Stars. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Tobi Adépọ̀jù.
Ọ̀gá ńlá Media.
Ọ̀gá ńlá Media. So àwọn gangan ni wọ́n pè mí. So mo dẹ̀ dúpẹ́ gbogbo nǹkan tó ń ṣe fún mi láì ìgbà tí mo ti débì, àti coach wa Nurudeen Awẹ́rọ̀rọ̀, wọ́n ń ṣiṣẹ́ takuntakun gidi gan, because gbogbo àwọn classes tá à ń ṣe ń bì báyìí, ìlú èbó mo ti mọ̀ tán máa ń ṣe. Kò sí classes tí wọ́n ṣe ń lú èbó tá a ṣe ń bì báyìí. So ó ń really, ó ń ràn wá lọ́wọ́ gidi gan, torí níbí báyìí a ní àwọn kí ni wọ́n máa ń pè ní èdè Yorùbá?
Ẹ sọ Gẹ̀ẹ́sì rẹ, mọ̀ wọ̀rí.
Kí mo tiẹ̀ fẹ́ pè náà, ok, tá a bá fẹ́ gbá match bí báyìí nsìn, a máa wo fídíò, gbogbo kinní yẹn a máa ń wò. So Ní shooting.
Ní shooting.
So a ní ẹnìkan náà tó jẹ́ pé ó máa ń wò wá. So ẹni tí kò bá tọpọlọ ò bá pé tó bá Match analysis yẹn náà wà.
Tá a lè pè ní match analysis.
So gbogbo irú nǹkan báyẹn, a ní psychologist náà ní tíìmù wa náà. So gbogbo kinní yẹn ó ń ràn wá lọ́wọ́ gidi gan. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ chairman wa náà, so àti governor, wọ́n like Gidi gan.
Nǹkan yàtọ̀. Ṣá lè sọ wípé àtìgbà tẹ́ ti ń gbá bọ́ọ̀lù bọ̀ nínú ìdíje líìgì àgbọ̀ ọ̀jẹ̀ wa Nàìjíríà, ẹ ti gbá fún Nasarawa ní NPFL, shooting yàtọ̀?
Bẹ́ẹ̀ni, shooting yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ gidigbe, ó yàtọ̀. So mo dẹ̀ fi ń dá àwọn ará Ìbàdàn lójú pé a máa lọ, tá a máa gba líìgì yìí tàbí ká lọ sí continental, ìkànnù méjèèjì.
Ibi tẹ́ ẹ bá gba ife ẹ̀yẹ sáà ẹ lọ continental.
Bẹ́ẹ̀ni. Torí matches mẹ́ta tá a win báyìí, Tóbi ó máa ń kọ kinní kan, ó máa sọ fún wa pé 9-9.
Kí ni ìtumọ̀ rẹ̀?
nine nine yẹn Pé match mẹ́tẹ̀ẹ̀ta a gbọ́dọ̀ win ẹ̀ pé 9-9 points. Ọlọ́run dẹ̀ ṣeun, àkọ́kọ́ win Kun Khalifa, a lọ A lọ Warri Wolves àná, a dẹ̀ tún win tàná.
Nílé. 9-9 ti pé.
9-9 ti pé. A tún máa set another new record. Ó tún ti ń sọ láàárọ̀ yìí pé nǹkan tá a tún fẹ́ ṣe, a tún máa set another new record. Irú ń sìn báyìí, Kano Pillar ló kù tá à ń lọ, àwọn náà dẹ̀ wọ́n sálẹ̀ báyìí. So ìyẹn a tún máa lọ win bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ lọ na Ahmed Musa mọ́lé rẹ̀.
Lágbára Ọlọ́run.
MON nílé onílé.
Lágbára Ọlọ́run máa fún wa ṣe, inshallah.
Ó dáa, ẹ já wò báyìí, ìgbà tí ìjọba tuntun míì tá a lè sọ pé tán wà ní ṣàkóso, new management Shooting Stars, tán ti dé nísìn, ẹ rí i pé ńgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yín àkọ́kọ́ nílé, Bayelsa náà ìmọ̀lé, inú aráàlú ò dùn. Bíi méjì mẹ́ta sí lẹ́yìn ìgbà náà, ẹ ṣe dáadáa. Àmọ́ nísìn nǹkan ti ń yàtọ̀. Ṣé ẹ̀yin nígbàgbọ́ pé bí nǹkan ṣe ń lọ yìí, pace tẹ̀ ń bá lọ yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa yìí náà lẹ́ẹ̀mọ́ gbé lọ bẹ́ẹ̀?
Ṣe rí nǹkan tó kọ́kọ́ fà á tá a fi ṣe dáadáa ni pé ẹ mọ̀ pé gbogbo wa a ṣẹ̀ṣẹ̀, púpọ̀ nu wa a ṣẹ̀ṣẹ̀ dé ni. So a ti mọ ọwọ́ ara wa. So ìsìn báyìí, ẹnìkálukú ti ń mọ ọwọ́ ara wọn àti ń mọ nǹkan tẹ́ni ẹni yìí lè ṣe, nǹkan tẹ́ni yìí ò lè ṣe. So ó ti ń ràn wá lọ́wọ́ báyìí. Kò sí a lè play match 10 ká mọ́ lose ẹyọ kan.
Lọ́wọ́ yìí.
Lọ́wọ́ yìí, pẹ̀lú ìbẹ́ anybody, bí gbogbo wa bá ṣe fit tó báyìí.
Ṣé bá kojú Remo Stars nǹkan, defending champion?
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa ṣe, a máa nà wọn.
Ẹ̀ nà Remo náà.
Inshallah.
Ọ̀dà, ẹ jẹ́ ń gbé láti bí tá a bá ń sọ nípa ìdíje league lẹ́wà Nàìjíríà, àwọn èèyàn gbàgbọ́ wípé àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan wà nínú ìdíje home must win, tí yẹn bá lọ sí ilé onílé, wọ́n ṣe kìnnì kan kìnnì kan, àmọ́ ó ti ń yàtọ̀.
Kò sí yẹn mọ́ o, kò sí yẹn mọ́ o. Kò wọ́n ẹ wo àwọn tó play lánàá, even àwa gan, second match wa lọ play Bendel Insurance, a draw wọn mọ́lé. Àti lọ Warri Wolves, àti nà wọ́n mọ́lé. Wọ́n ti wá nà wọn náà mọ́lé, àti lọ draw, àti lọ win mọ́lé. So kò sí gbogbo yẹn pé bóyá ẹnìkan pé ó mú, kò sí yẹn mọ́, gbogbo ẹ ti yàtọ̀ báyìí.
Ṣé ń gbà tẹ́ ẹ náwó Warri Wolves mọ́lé, kò sí jà? Ẹ mọ̀ káwọn fans máa ń bínú pé wá lè mi ò nà mí.
Kò sí jà.
Àjọ fagídígbò.
Àwọn náà bọ́ ṣe score wa bí 50 kìíní kan, a score ní 82, a score ní 86, gbogbo ẹ lọ wọ́ọ́rọ́wọ́, kò sí jà, kò sí anything.
Kò sí ọ̀rọ̀ òdì kankan.
Kò sí kò sí ọ̀rọ̀ òdì, kò sí àríyànjiyàn.
Bẹ́ẹ̀ ṣe mi àwọn ńjọ́ náà, àwọn tó wà nílé agbára lọ́hùn, wọ́n bá mi gbé fọ́nrán gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú game yín, àwọn start ní dribble ní recovery, wọ́n gbé sójú àwòrán báyìí, àmọ́ wò nígbà tẹ́ mi àwọn, kí ló mú yín bọ̀ sọ inú yín dùn gan?
Inú mi dùn gan 'cause mi ò kí ń ṣe ẹni tí màá tá gbá match mẹ́ta tí mi ò ní mi àwọn. So mo ti gbá Bendel, mo ti play ní ilé, mo ti play ní home Ìkòròdú tí mi ò mi àwọn. Inú tèmi gan sì dùn. So bí mo ṣe wọlé ní ọjọ́ yẹn, kí n tó wọlé, ó ní coach wa kan, Coach Shakirudeen, ó ti ń sọ fún mi pé kí n wá wọlé, kí n wá lọ jẹ goal. So Ọlọ́run dẹ̀ ṣe, 'cause ara bí bàtà ara tù mí ni. Bẹ́ẹ̀ ni.
Ìṣáná làwọn èèyàn mọ̀ yín mọ́. Ọ̀pọ̀ ní àwọn díẹ̀ ló mọ Kamarudeen Adégòkè, ṣùgbọ́n ọ̀pọ̀ ló máa ń pè ní Ìṣáná.
Bẹ́ẹ̀ ni.
Kí ló bí Ìṣáná? Ẹ̀ ń tàṣáná ni, ọmọ yín ń tàṣáná, àbí agboolé Ìṣáná lẹ ti wà ní?
Torí goal tá a máa ń score náà ni.
Tẹ mọ́ ń ṣáná.
Bẹ́ẹ̀ ni, òun náà fi ń pè mí ní Ìṣáná láti iléèwé secondary school.
Ọmọ ìlú wo ni Kamarudeen Adégòkè?
Ọmọ Òṣogbo, bíbí Ọ̀ṣun State.
Lọ́ṣun lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ wá ń jayé ń bàdàn. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé nǹkan ti yàtọ̀ ní Shooting Stars pẹ̀lú bọ́n ṣe fọwọ́ mú nǹkan lórí bí nǹkan ṣe ń lọ. Ẹ jẹ́ ń bi yín níbèrè: tí agbábọ́ọ̀lù mi ò bá ṣe déédéé lórí pápá, àwọn olùkọ́ni wọ́n mọ̀ pé ibi tí agbábọ́ọ̀lù tó kù díẹ̀ sí, ó yẹ ká mójútó. Àmọ̀ràn wo lẹ́yìn lè gba àwọn àjọ LMC tó mójútó ìdíje ti NPFL? Kí ni àwọn nǹkan tó yẹ kí ìyàtọ̀ tó yẹ kó dé bá ìdíje yìí àti ikọ̀ kọ̀ọ̀kan lẹ́ka kọ̀ọ̀kan, àwọn iṣẹ́ wo ló yẹ kán mú ṣe pẹ̀lú àwọn nǹkan àrà ọ̀tọ̀ tẹ́ ẹ ti fojú rí, tẹ́ ẹ sì ń jẹ́ ìgbádùn lọ́wọ́lọ́wọ́ yìí nínú ikọ̀ Shooting Stars?
Ṣe rí alákọ̀ọ́kọ́, ṣe rí ìgbà tí mo lọ sí South Africa, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn kì í kúrò nílé. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn tiẹ̀ kí ń kúrò nílé ni, torí pé owó ọbẹ̀ ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n ń gba owó tó yẹ pé wọ́n fi ń ṣe nǹkan dáadáa tó tẹ́ wọn lọ́rùn. Ṣe rí alákọ̀ọ́kọ́, owó tí wọ́n ń san bíbá yìí ní ilẹ̀ Nàìjíríà, ó yẹ kí LMC kan mójútó ọ̀rọ̀ owó yẹn. Mo dẹ̀ tún sọ pé journey tó bá ti ju bí wákàtí 5, ó yẹ kí wọ́n tiẹ̀ try bóyá kí wọ́n bá àwọn bíi kan ní kí ni mo fẹ́ pè náà?
Àwọn iléeṣẹ́ ọlọ́kọ̀ òfurufú.
Bẹ́ẹ̀ ni, kán bá wọn ní agreement, so iye báyìí ni team máa san tó bá fẹ́ fò. Irú ìsìn báyìí, bóyá chairman wa gan ó ti ń sọ bóyá Kano tá à ń lọ báyìí, bóyá máa fò ní, torí pé chairman wa, nǹkan ìrọ̀rùn ló ń fẹ́ fún wa. Àwa náà dẹ̀ ń ṣe kí ni, àdẹ̀ ń fún ní result.
So pẹ̀lú bí àwọn míì ṣe ń wọkọ̀ lọ sí away match, ẹ já wo pé Shooting fẹ́ play El-Kanemi ní Maiduguri, ká ní pé ẹ fẹ́ lọ lójú ọ̀nà, Ká tó ní pé òkè ọkọ̀ tó tún ń gbé lọ ńgbà náà kò tún sí ní ààyè tó dáa, ẹ lò tó bí ọjọ́ mélòó lójú ọ̀nà kẹ́ tó dé Maiduguri?
A máa lò bí ọjọ́ 3, torí ìgbà tí mo wà Nasarawa gan, a lò tó ọjọ́ 2 ká tó dé Maiduguri ní ọjọ́ náà. So kì í ṣe àwọn nǹkan tí ó rọrùn, torí fatigue gan ó máa ń fà ó ní a kì í fi bẹ́ẹ̀ rí ewé, because fatigue máa ti pọ̀, ẹsẹ̀ máa ti wúwo. Kẹ́ tó débẹ̀ gan, ẹsẹ̀ yẹn tiẹ̀ máa ti wú láì ṣe olóyún.
Nǹkan ti rí bákan.
Bẹ́ẹ̀ni.
Ẹ já lọ sí agbọ́n tàwọn olùkọ́ni, ẹ já wo Nurudeen Awẹ́rọ̀rọ̀ sáwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ẹ ti gbá sẹ́yìn. Àwọn nǹkan máa ń gbàgbọ́ wípé tactics coach ni o, work ni o, coach yẹn ò mọṣẹ́ ni o. Ojú wo lẹ́yìn fi wo bí nǹkan ṣe ń bọ̀ látẹ̀wá kó tó wá di pé Shooting wá bọ́ sójú iṣẹ́ gan, ó wá mú yes gan nísànsàn?
Àkọ́kọ́ pé alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ bá coach náà ṣiṣẹ́ ni. Ó dẹ̀ jẹ́ kì í ṣe coach tó jẹ́ pé ó máa ń pariwo mọ́yàn, ẹni tí èèyàn lè lọ bá ni. Òun gan ìgbà míì wà ní training, á kàn dé báyìí, á kàn fọwọ́ kọ́yàn lọ́rùn, á dẹ̀ máa béèrè nípa team, á máa béèrè nípa bóyá èèyàn wà okay. So ó jẹ́ ẹni téèyàn free mọ́ dáadáa.
Kì í ṣe tí mọ́ máyé lè mọ́ èèyàn.
Ó jẹ́ ẹni tí èèyàn free mọ́ dáadáa, téèyàn lè bá sọ̀rọ̀.
Kódà pẹ̀lú gbígba Tóbi Adépọ̀jù gẹ́gẹ́ bí sporting director fún ikọ̀ ti Shooting Stars, ẹ̀yin rí ọjọ́ iwájú tó dáa pẹ̀lú ipò wọn. Kí ni àwọn ìyàtọ̀ tán mú bá tíìmù náà? Ọ̀tọ̀ ni pé gómìnà ti owó síta, ẹ̀yà ṣèbá ẹ̀yà tó ń wo sporting director náà.
Ṣe rí ìgbà tẹ́mi gẹ́gẹ́ wà Nasarawa, mo fẹ́ àǹfààní àti bá òun gẹ́gẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí mi ò tí ì sọ fún rí. Mo fẹ́ àǹfààní àti bá Tóbi Adépọ̀jù gẹ́gẹ́ sọ̀rọ̀ tí irú kò dẹ̀ wáyé. Mo wá jẹ́ pé ẹ mọ̀ pé torí platform tó ní kì í ṣe kékeré. So ìgbà tí mo wá dé bí báyìí tó jẹ́ pé ẹni tí mo ti fẹ́ bá ní nǹkan ṣe tẹ́lẹ̀ náà tí mo bá ń bí báyìí, irú platform wọn báyìí, gbogbo àwọn nǹkan tí wọ́n ń post nípa wa, à ń rí ìyàtọ̀. Torí àìmọye àwọn tó ń message tó yẹ pé wọ́n fẹ́ táwọn gan fẹ́ help. So torí platform yẹn lásán gan ó tó.
Ìyàtọ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ọ̀gbẹ́ni Muftau Adéwálé, wọ́n ti wà lójú òpó láti darapọ̀ mọ́ wa fún àtúpalẹ̀ nípa bí nǹkan ṣe ń lọ nínú ìdíje ti hockey. Torí àkókò wa, ẹ jẹ́ n padà sọ́dọ̀ àlejò wa. Ẹ já mẹ́nu lé bí nǹkan ṣe ń lọ nínú ìdíje NPFL. Ẹ já wo àwọn olùkọ́ni. Àwọn kan gbàgbọ́ pé ránṣakù náà lolùkọ́ni àti ibìkan síbìkan náà ni wọ́n ṣe ń lọ. Ẹ já wo ọwọ́ táwọn alákòóso ikọ̀ kọ̀ọ̀kan bọ́n ṣe fi mú ọ̀rọ̀ olùkọ́ni. Tí wọn bá ti ní ìjáwé olúborí ìfẹsẹ̀wọnsẹ̀ méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n ti láǹfààní àti gbọ̀n wọn yọ. Kí lẹ ní sọ sílẹ̀?
Ṣe rí ní ìdíje wa yìí, tẹ bá kàn ti rí coach kan tó wá wò bọ̀, kẹ́ ẹ mọ̀ pé wọ́n fẹ́ lé ètò wọn à ń bẹ̀ nù.
Ẹ ṣáà wò.
Bọ́n ṣe máa ń ṣe irú ti coach ti Kwara tí wọ́n lé yìí. Wọ́n bí ìgbà tí wọ́n ti ní target fún pé Confederation Cup tó já yẹn àtìgbà tó ti já yẹn, torí pé ó dùn àwọn ará Ìlọrin gidi gan. Ó dùn wọn gan. So àtìgbà yẹn gangan náà wulẹ̀ tí ní ọkàn pé àwọn fẹ́ lè. So and then mo ní pé kò sí bí ìgbà tí coach kankan mi ò dìde, àwọn tó wà níbẹ̀ náà ni wọ́n ń ṣe.
Kò sọ́dọ̀ tuntun nínú àwọn tí wọ́n jẹ́ olùkọ́ni lọ́ọ́lọ́ yìí. Àmọ́ olùkọ́ni fún ikọ̀ ti Plateau United, ọ̀dọ́langba ni.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ́langba ni tó coach ti ṣe Sporting, bẹ́ẹ̀ni, Sporting ló coach.
Plateau tẹ̀ nà lánàá. Ṣọlá.
Bẹ́ẹ̀ni, Ṣọlá, bẹ́ẹ̀ni.
Láwọn tẹ̀ nà lánàá.
Bẹ́ẹ̀ni.
Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tànà, àròrúkọ yín lórí ìbẹ̀rẹ̀ 11 àti àwọn tí ó wọlé. A lérò pé bí ẹ ní ìsinmi ráńpẹ́ àbí ìfarasẹ̀ṣẹ̀ wà?
Ẹ ìyẹn ó wà ní ọwọ́ coach, bóyá ó fẹ́ jẹ́ kí n sinmi ni, so coach ló ní decision.
Ahmed ti mi àwọn nílé onílé.
Bẹ́ẹ̀ni.
Next game, ẹ ń lọ sí Kano Pillars.
Bẹ́ẹ̀ni.
Ẹ já wo Kano Pillars, ẹ já wo Ahmed Musa àti bí nǹkan ṣe ń lọ, torí pé tabaníkà wo àwọn tí wọ́n ti jẹ́ àgbà ọ̀jẹ̀ tá a lè pè ní legend tíṣẹ́ yé lágbọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní wọ́n ń padà fi ń ṣe gíwá ikọ̀ kọ̀ọ̀kan yẹn, general manager. Ẹ já wo Ahmed Musa, ẹ já wo takuntakun rẹ̀ látẹ̀yìnwá, àti pé níwòye yín, fífi àwọn tí wọ́n ti jẹ́ legend rí jẹ́ general manager nínú ikọ̀ kọ̀ọ̀kan, ṣó máa ń work?
Ẹ ó máa ń work torí pé ẹ mọ̀ pé wọ́n mọ̀ nípa bọ́ọ̀. Ní àwọn míì tó bá fẹ́ lọ síwájú, wọ́n mọ̀ nípa bọ́ọ̀, so wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ takuntakun ní àti ran eré bọ́ọ̀. Àjàjà Ahmed Musa, ìgbà tá lọ gbá wọn ní season tó kọjá, ìgbà tí mo wà ní Nasarawa, gbogbo wa, ó pe àwa bí àwa méje tá lọ bá ń lé, ó dẹ̀ fún gbogbo wa ní owó Bẹ́ẹ̀ ni, so àwọn yẹn, irú àwọn Ahmed Musa yẹn, wọ́n ń ran eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ wa yìí, wọ́n ń ràn lọ́wọ́ gidi gan.
Tó yẹ pé nǹkan dẹ̀ ń yàtọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nínú ikọ̀ Shooting Stars, èèyàn máa ń lọ́rẹ̀ẹ́ àápà sórí ọ̀rẹ́ mi inú yín àti bẹ́ẹ̀ ṣe máa ń locate pass fún colleague yín. Ẹ já darapọ̀ mọ́ ọ̀gbẹ́ni Muftau Adéwálé, wọ́n ti wà lójúlà láti sọ̀rọ̀ nípa ìdíje hockey tilẹ̀ wa Nàìjíríà àti àwọn nǹkan tó ń lọ lágbọ̀n ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ìdíje líìgì àgbọ̀ ọ̀jẹ̀lẹ̀ wa Nàìjíríà, Nigeria Premier Football League. Ẹ ló mú kí yẹn kó ojúmọ̀, ọ̀gbẹ́ni Muftau Adéwálé sọ́n ti wà ń bẹ̀.
Hello, ẹ káàárọ̀ olóòtú, mo kí yín, ṣàlàáfíà lẹ wà?
Mo kí yẹn kó ojúmọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ wà, ṣé ń gbọ́ mi?
Ó dà, ọ̀gbẹ́ni Kamarudin, ojú òpó ọ̀gbẹ́ni Muftau Adéwálé ó ń ṣe bákan bákan, bóyá ọ̀rọ̀ àfọwọ́sí ju ilé fáwọn olùkọ́ni náà, bóyá ó kàn wọ́n lágbọ́n tọ̀dọ̀ tí wọ́n á mọ̀ bóyá ìpínlẹ̀ Kwara ni wọ́n wà láàárọ̀ yìí. Ẹ já wò nínú ikọ̀ Shooting Stars, ta ni ọ̀rẹ́ mi nínú yín náà, playmate yín?
Ọ̀rẹ́ mi dáadáa ní Shooting Stars, òun náà ni àjọ ń gbá àyè kan náà.
Àyè kan náà, ẹ wá ń wọlé jáde fúnra yín.
Bẹ́ẹ̀ ni, Sodiq Ibrahim Ọbẹ̀gẹ̀.
Ẹ ti jọ gbá bọ́ọ̀lù ní tíìmù kan náà rí?
Àti ìjọba bọ́ọ̀lù ní tíìmù kan náà bọ̀, àtọ̀sùn láti jọ wá.
Ẹdẹ lòun.
Ẹdẹ lòun.
Òṣogbo.
Òṣogbo lèmi.
Òṣogbo sẹ́dẹ.
Ìgbà tí mo débì gan la ṣe bẹ̀rẹ̀ sì máa ṣe ọ̀rẹ́ àti Ismail
Ayọ̀délé.
Àti Tìjání, gbogbo àwọn tíìmù, àwọn èèyàn mi ni, bọ̀ ẹni tí mo súnmọ́ náà ni Ismail, Tìjání, Alami àti Sodiq.
Ẹjọ́ jọ́ rẹ̀. Sodiq. Ó dà, ẹjá wò, tán bá yọ, tán bá gbé ń jáde fún Sodiq, bó o ní sọmọ yín lára yín?
Agbọ́n wish ara wa well ni. Irú tí ta lọ play ní Warri Wolves, inú yàrá kan náà lájọ wà. So ká tó lọ, òun ló fẹ́ bẹ̀rẹ̀. So sì ń sọ fún mi pé Ọlọ́run máa ṣe tí màá sì score.
Ẹ sì score.
Òun náà sì yọ fún mi, Ọlọ́run sì ṣe, mo sì score.
Ó dà, ẹjá padà sí orí ti àwọn olùkọ́ni náà. A rí pé ẹ ní olùkọ́ni obìnrin lára àwọn olùkọ́ni yín tí wọ́n mójútó bí ìjípépé agbábọ́ọ̀lù bó ṣe wà sí. Àwọn àmúyẹ àṣeyọrí wo, ipa wo ni wọ́n ti kó nínú ìtẹ̀síwájú yín?
Ṣé mọ̀ pé mo sọ pé nínú àwọn olùkọ́ tá a ní bíbá yìí, nínú àwọn nǹkan tá à ń ṣe ní Shooting Stars ní bíbá yìí, ó ní ojú tíìmù tó ní bẹ́ẹ̀ ni. Irú kóòtù yẹn, òun ló máa sọ pé ok, èèyàn báyìí ó sì tún nídìí láti push more. So tó bá ti sọ báyẹn, òun gangan ló máa ń fún wa ní àwọn ká tó bẹ̀rẹ̀ òun Bẹ́ẹ̀ ni, òun gangan ni.
Kóríyá.
So ó ń really really ràn wá lọ́wọ́ gidi gan.
Nǹkan sì yàtọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ pé ìgbà míì gan àmọ́ ń rújú pé ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni, tó ẹ̀kọ́ àwọn ìgbà míì wà tó yẹ pé àwọn eré yẹn máa ti fẹ́ pọ̀ jù, bọ̀ a ní choice ju ká ṣe lọ, ó dẹ̀ ń ràn wá lọ́wọ́ gidi gan.
Ṣé lóòótọ́ ni pé agbábọ́ọ̀lù máa ń parọ́ pé mo ní injury láti yẹra fún ìwé travel?
Ah, èmi ò kí ń ṣe irú ẹ̀ o.
Ní lẹ́yìn, ṣé lóòótọ́ ni?
Ah, ẹ mọ̀ pé nǹkan tẹ́mi ò kí ń ṣe, èmi ò mọ̀ bóyá àwọn ẹlòmíì
Àwọn tó máa ń ṣẹlẹ̀ ń bò mí ìbí alókè òkun.
Ah, mi ò mọ̀ bóyá èmi fẹ́ gbá gbogbo bọ́ọ̀lù tèmi ni.
Ìyá torí pọ́nà jìn pé èmi ò lọ́n tèmi o, ẹ jẹ́ n dúró sílé.
Ah, ẹ ìyẹn náà torí àwọn míì máa ń rò pé bóyá torí journey.
Káwọn ó dúró. Ẹ já wo ọ̀rọ̀ àwọn atọ́kùn ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje ti Nigeria Premier Football League. Ṣó ti yàtọ̀ àbó sì wà bó ṣe wà? Torí pé láwọn agbọ̀n ibì kan ń gbọ́ pé àwọn rẹ́fìrì tán bá darí ìfẹsẹ̀wọnsẹ̀ débì kan, wọ́n dojú ìjà kọ wọ́n, wọ́n bá wọn jà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní sáà tá a wà yìí, nígbà tẹ́yìn ti bẹ̀rẹ̀ sáà tuntun yìí, ṣé yàtọ̀ ti dé bá dídarí ayò àwọn atọ́kùn ìfẹsẹ̀wọnsẹ̀?
Ìyàtọ̀ ti dé bá gidi gan, gidi gan. Òun náà ló jẹ́ ká máa rí away win, away draw. So ìyàtọ̀ ti dé bá gidi gan ni.
Nǹkan ti yàtọ̀.
Bẹ́ẹ̀ni, torí irú goal tí mo goal ní last week yẹn, ká nígbà kan ni wọ́n á mú offside tí èsì sọ offside.
Ẹ mọ̀ kí goalkeeper tì síta ni.
Torí pé mi nìkan mo dá dúró. Ká nígbà kan ni wọ́n á mú pé offside ni.
Tẹ̀mí tẹ̀mí lẹ fi gbà ẹ tí ẹ̀kọ́ kẹsẹ̀ yín gẹ́gẹ́ mọ́ ti bẹ̀ ní injury. Ó dà, ká tó máa lọ láàrin ìṣẹ́jú kan, ta ni role model yín tẹ̀ ń wo bí aláwòkọ́ṣe lágbọ̀n football?
Ah, role model mi, Osimhen ni.
Victor James Osimhen.
Bẹ́ẹ̀ni, Torí pé bá a ṣe jọ máa ń play, ó fẹ́ papọ̀.
Kí ló fà á láàrin ìṣẹ́jú kan?
Bẹ́ẹ̀ni.
Ó papọ̀ mọ́ra wọn.
Ó papọ̀, Bẹ́ẹ̀ni.
Ó dà, adúpẹ́ pé ìpè yín tí ẹ jẹba lónìí, tá bá tún pè yín jọ́ mi ṣẹ́ tún wá.
Lágbára Ọlọ́run.
Ọ̀gbẹ́ni Kamarudin Adégòkè Ìṣáná, ẹ ti jẹ góò kan báyìí, ká tó mọ̀ retí góò against Kano Pillars.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ó dà, ẹ ṣe oní, ẹ ṣe ọlọ́bẹ̀, ẹ ṣe àmọ́ lọ fún tòní lórí ètò yín, ètò wa, Ìdán Orí Ọ̀dàn, níkànnì móhùnmáwòrán Dominion Television, Ìyágankú nìbàdàn ní àyìn nípínlẹ̀ Ọ̀yọ́. Olúṣọlá Alábí Ìjọba Sport òun lórúkọ tèmi jẹ́. Àmọ́ lọ lẹ́ni, àmọ́ padà tó bá di ọjọ́rú Wednesday ní àákò kan náà láago 9 àárọ̀. Mú kí yín, ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá wa gbọ́. Ó dàbọ̀.